Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Mo ṣáà rí i pé ọmọ tí mo ṣàkọ́kọ́ bí lálàkọ́kọ́ ó wà. Ẹlẹ́ẹ̀kejì, ọjọ́ kejì némì, bí kinní kan ṣe wà ní ibi ọmú ẹ̀ nìyẹn, bí ẹni tí bíi pé èèwọ̀ mú èèyàn. Ìgbà tó máa di bí ọ̀sẹ̀ kan sí, ibẹ̀ yẹn ti kẹ̀kẹ́.
Lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ti kẹ̀. Ìgbà táwa gbé dé hospital, wọ́n wá fi sísọ́ọ̀sì gé ibẹ̀ yẹn lára ọmọ baby yẹn. Ìgbà tí wọ́n gé, wọ́n yọ ìdin.
Ọmọ tí yín?
Bẹ́ẹ̀ ni, ọmọ tí mo bí sẹ́lẹ̀ kejì fún wọn níbí bẹ́ẹ̀. Wọ́n á yọ ìdin kúrò nínú ẹ̀ lọ́jọ́, wọ́n ṣáà yọ ìdin mẹ́sàn-án. Wọ́n wá wrap ọmọ yẹn bíi pé wọ́n rorò fún èèyàn dé ìsàlẹ̀. Ìgbà tó máa di oṣù kan gẹ́rẹ́gẹ́ tí mo bí, mo bí ní February, ó kú ní March 11. So ìgbà tó kú, asáyẹ̀ ń bá ìrìn àjò, a rò pé bí ó ṣe rí nìyẹn, àmọ́ pé ìṣòro gidi ni. So ìgbà tó máa tún pẹ́ sí, mi ò wá tètè tún bí ọkùnrin. Ìgbà tó máa tún lọ́mọ ọkùnrin sí bí ọdún 4 sí, ìgbà tó yá, mo bí òun náà. Ọjọ́ tí mo bí gangan lòun náà jáde láyé. Tí n bá wá bóbìnrin tẹ̀lé, obìnrin yóò survive. Ìgbà tó wá di bí 3 years sí, ẹyọ kan tí mo tó wá bí tẹ̀lé, ọkùnrin náà ni mo bí tẹ̀lé. Mo mú dání lọ sí ṣọ́ọ̀bù ni. Ìgbà tí ẹ̀gbọ́n ọkọ mi kan dé, ó kàn dédé wá ní tó sọ pé, "Ah, ìyàwó, kí ló ṣẹlẹ̀ níbí?" So àti a lọ gbé mummy ẹ̀ wá ní ara ẹ̀ ò dá. So bá ṣe ń tọ́jú ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ wá dé. Ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ máa dé, ọkọ mi wá sọ pé, "Ah, Ọlọ́run ṣeun, ẹ ti dé o. Bẹ́ẹ̀ ṣe dé nìsín, òun ò ẹ wà ń bẹ̀ gbà tó ń fẹ́ ìyàwó. So gbà tẹ́ ẹ̀ dé nìsín, òun ò fẹ́ ìyàwó mọ́." Ó wá jẹ́ àjòjì fún mi torí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ kó tó di pé wọ́n dé. So ibi tí a jọ jòkó sí níbi ẹbẹ̀ làwọn kan ti ń pariwo, "Hey, hey, hey, hey." Ọmọ ọkùnrin tí mo mú lọ́wọ́ yẹn, bí mọ́tò commandant kan, so driver tó wà, bó ṣe reverse wá tó tẹ ọmọ yẹn pa, instantly lọmọ yẹn kú. So Bẹ́ẹ̀ ni.
Again? Ó jẹ́ ọmọkùnrin kẹta.
Ó jẹ́ ọkùnrin mẹ́ta. Àtìgbà yẹn mi ò wá lọ́kùnrin kankan.
Obìnrin mélòó lẹ wá ní?
Mo lóbìnrin mẹ́rin. So kó tó di pé mo ṣẹ̀ tó wá bí eléyìí tí mo wá bí, eléyìí tí mo wá bí nìsín, operation ni mo fi bí.
Ọkùnrin dẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni. So wọ́n try láti gbẹ̀mí mi bọ̀, Ọlọ́run ò fi ààyè ẹ lẹ̀. Mo yè, ọmọ mi náà dẹ̀ wà. Ṣé wàá rí òun nìsín, ìdí tí mo fi wá ni pé kó ṣàánú mi, kọ́mọ Nàìjíríà gbà mí, kó mọ̀ pa mọ́ mi lọ́wọ́. Wọ́n sọ pé mi ì lè bímọ mọ́, wọ́n dẹ̀ ti change womb.
Ẹ bá ń gbọ́ ọmọ yẹn. Ẹ bá ń gbọ́ ọmọ ẹ yọ fún mi.
Wọ́n dẹ̀ ti change womb mi pé kí má bàa bímọ míì mọ́. Ẹyọ kan tí mo wá ní lélẹ̀, kọ́mọ Nàìjíríà kó gbà mí.
Ẹ bá ń gbọ́ ọmọ.
Kọ́mọ Nàìjíríà kó ṣàánú mi o. Kó má jẹ́ fojú sunkún ẹ̀ mọ́ mi o.
Wàá yè. Wàá yè.
Àmín Jésù.
Ò ní kú.
Àmín.
Ìyá rẹ ò ní fojú sunkún rẹ.
Àmín Jésù.
Wàá dàgbà.
Àmín.
Wàá dògbó.
Àmín.
Ọwọ́ ò ní tẹ̀ wọ́.
Àmín Jésù.
Ọwọ́ ò ní tẹ̀ wọ́.
Àmín.
Apá ò ní ká ọ.
Àmín.
Ogun ò ní borí ẹ.
Àmín.
Ní agbára Ọlọ́run.
Àmín.
Ọmọ eléyìí ò lè kú mọ́ ọ lójú o.
Àmín Jésù.
Eléyìí ó yè ni.
Àmín.
Wo bó ṣe ń wojú mi.
Bẹ́ẹ̀.
Wàá yè ni.
Àmín.
Kí ni orúkọ ẹ? Má sọ orúkọ ẹ, má sọ orúkọ ẹ.
Okay, sir.
Wàá yè ni.
Àmín.
Yeah. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi wo ọmọ yìí o. Bẹ́ẹ̀ ṣe ń wò ó jákèjádò àgbáyé tẹ̀ ń ṣàdúrà fún yẹn. Níta ẹ lè sọ fún ọmọ tí yín gangan, ẹ bá mi sọ fọmọ yìí. Ẹ bá mi ṣàdúrà fún eléyìí kó yè o. Gbogbo èyí tó ti lọ, a ti gbà fọlọ́run, ó ti lọ. Eléyìí ò ní lọ.
Àmín.
Eléyìí ó yè lágbára Ọlọ́run. Ó wá dúró, wá ṣe rere láyé ni. Tó bá tún dàgbà, ó tún mú wá bí wá kí mi lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Fọkàn balẹ̀, eléyìí ò kú. Ìjẹ̀bú.
Yes, sir.
Ẹ tẹ̀lé ọmọ tí mo pè ń. Ẹ fẹ́ sọ nǹkan?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ.
Ẹ jọ̀ọ́ daddy, ọkọ mi, wọn wá jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀ bó ṣe ń ṣiṣẹ́, bí kún wá láti Àbújá kún wá gbé pé pẹ̀lú àwọn tó ń ṣe Boko Haram tó wọ́n gbé dọ̀hún, wọn ò ní rí nǹkan kan torí iṣẹ́ ìjọba lòun náà ń ṣe, force ní ìfẹ́ dárúkọ.
Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀.
iṣẹ́ tó ń ṣe. Bí kún wá láti Àbújá kún wá mọ̀ ṣe ẹ̀ lọ láti bí pé ó pẹ̀lú àwọn tó ń kó ẹ̀ta ìbọn fún àwọn Boko Haram láì mọ nǹkan kan. Míì bá kúrò mẹ́, wọ́n tún gbé ìgbà kan, wọ́n tún gbé lọ sí Port Harcourt.
Wọ́n ní àwọn tó ń jọ gbéṣẹ́ fún wọn papọ̀ mọ́ra wọn, àwọn yẹn wọ́n ń jalè. Ó wá attack wọn pé, "À, kí ló dé tẹ̀ fi ń ṣe báyìí? Àwa tá a pè pé kó wá bójútó kí ni a lè gbà yín láàyè kẹ̀sí." Wọ́n ṣe gba ìbọn ọwọ́ ẹ̀ nìyẹn. Wọ́n wá wò pé bí àwọn lè rí nǹkan tí wọ́n lè fi mú. Wọ́n gba ìbọn ọwọ́ ẹ̀, wọ́n yẹ̀ wò, wọ́n ò rí ẹ̀ta ìbọn ẹ̀ kò dín. Wọn ò mọ kankan tí wọ́n lè ṣe fún wọn. Bá ṣe sọ pé kó máa padà lọlé, pé kò lè bá wọn ṣe iṣẹ́ níbí, pé ẹni tó lè darapọ̀ mọ́ wọn bó ń ṣe ń ṣe òun ni àwọn fẹ́, bí kó máa ti ìṣòro kan kó máa bọ́ síbi míì.
Number one, sọ́kọ rẹ faramọ́ pé ó wá dọ̀ mí?
Bẹ́ẹ̀ ni, daddy, wọ́n faramọ́. Ìjẹ́ ìjọ ni wọ́n ti fẹ́ jẹ́ kí n wá bọ̀, ara mi ò dá.
Kò ní sọ̀rọ̀ mọ́.
Àmín, àmín Jésù.
Ó sì faramọ́ kó o dọ́rọ̀ tó náà lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Dìde.
Ẹ ṣé.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.